Àwọn kan jáde nígbà lórí ètò, lórí ìkànnì tá a wà yìí, pàápàá jùlọ àwọn kan tó jẹ́ ọmọ ìjọ Celestial. Wọ́n jáde, wọ́n wá ń gbẹ́nu wọn rérèfé, wọ́n wá ń fẹnu wọn, wọ́n fi ń yágbàdo, wọ́n fi ń gún agbada, wọ́n fi ń ṣe kíni, wọ́n fi ń túlẹ̀ kiri bí ẹlẹ́dẹ̀. Kò tí wọn ò máa sọ tán. Wọ́n ní àwọn ò lẹ́rìí ohun tá à ń sọ pá ò lẹ́rìí, pé ká gbẹ̀rí jáde, ká gbẹ̀rí ní pé à ń borúkọ kan jẹ́ ìjọ kan jẹ́ ní nǹkan kan Kristẹni. Àwọn kan ń pè mí, èmi ò lè support Kristẹni, kémi support ẹ, wọ́n hùwà tí ọ̀dà, kémi mọ̀ support wọn. Ṣé Jésù tẹ́yìn ń tẹ̀lé? Wọ́n ní Agbọ́mọjó ti Ògbómọ̀ṣọ́ ni o. Ṣé ẹ mọ̀ Professor Agbọ́mọjó? Professor, ṣé ẹ mọ̀ wọ́n? Àwọn tiwa l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Mo ní, mo wá ń sọ, mo ní à gbogbo tẹ́ ẹ sọ yìí, táwa bá sọ̀rọ̀, àwa ní ẹ̀rí ni o. Wàláì, báwa bá sọ̀rọ̀, àwa ní ẹ̀rí. Ní ìsìn, àwọn kan wọnú inbox wa, wọ́n ní ká dákẹ́. Wọ́n ní, "Ìyálájé, what you are doing is not good. You know you are a Christian." Mo ní èyí tá à ń sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ tó àwọn tó kú, ṣé téèyàn bá ọlọ́mọjà sọ̀yàn nù, èèyàn wọn béèrè pé ṣé Kírísítẹ́nì lẹ́nìkan àbí mùsùlùmí àbí oníṣẹ̀ṣe, kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ jàjàgbara àbí ẹ fẹ́ jẹ́ àfẹ́tò ẹni. Ewu làbúrò máa ti tẹ̀sí bọ́ tí ì bá ṣe pé gbogbo yín alábòsí ni yín, tí ì bá ṣe pé alábòsí ni yín. Ní ọjọ́ kìíní àná, ṣebí wọ́n ní, oh okay, he's your uncle, wow, that's good. Ọjọ́ kìíní àná, wọ́n ní ká dákẹ́, wọ́n lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀. Ìwọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá, wọn láwọn ò ń gbọ́ sọ̀rọ̀. Àwa sì jáde, àwa mọ̀ọ́mọ̀ lọ gbé òbí ọmọ ìwà, lọ gbé bàbá ẹ̀ wá kó wá sọ̀rọ̀. Wọ́n lọ́mọ kan kò sọnù. Àwọn sẹ̀lẹ̀ nígbà yẹn ní lẹ́tà jáde láti tí wọ́n ti ní ká mọ̀ bù pásítọ̀ mọ̀. Wọ́n ní media ẹ̀ ní ò mọṣẹ́ dáadáa. Ìyẹn Káyọ̀dé Àjàlá tó ń fáwọn àtàwà lórí social media wọ́n nẹ̀ ká mọ̀ ń tá mọ̀ sọ wípé wọ́n fẹ́ fún ẹni tá a afurasí, suspect, lára àwọn afurasí, ìyẹn olùṣọ́ wọ́pẹ́ sọ́ọ́jì, pé wọ́n fẹ́ fún ní administrative bail, pé wọ́n process bail ẹ̀ lọ́wọ́. Labádé labájáde síta, mo bá pariwo pé tó tí bá gbọ́ pé ẹgbẹ́ bẹ́ẹ̀ ni kíni gbogbo Nàìjíríà ó lànà gba bẹ́ẹ̀ ni ta ni. Àjàlá ní kò gba 1.5, tá ń pariwo, tá ń sọ fún yín pé 1.5 ló gbà. Àní ẹ lọ béèrè lọ́wọ́ olùṣọ́ ṣọ́ọ̀ṣì yín, àwọn olùṣọ́ yín pé olùṣọ́ wẹ́pẹ́ wẹ́pẹ́ tó jí àbíkíní jẹ́ bàbá nìyẹn, ó pín lára owó ìyàbọ̀ òpè ń bẹ̀. Ìbá ṣe 70,000, ìbá ṣe ₦1, ó gbà bó gbà ń bẹ̀. Mo níyẹn gangan làwa ń sọ. Ṣé a bá yín sọ wípé oye kan jẹ́ oye kan pẹ́pẹ́ sí kinní kan, ó gbà bí àbí ó gbà bẹ́ẹ̀? Tó bá gba béèlì ẹ̀, la bá pariwo síta, la bá ń pariwo, Oríyọmí ọmọ Hamzat o, dákun dábọ̀ wá gbà wá o. Àwa làwa ké gbàjarè sí Alhaji Oríyọmí Hamzat. I said it lórí show yẹn. I was trying to reach out to him, nọ́mbà yẹn ò lọ. After the show, I she insist, mo pa mo pọ̀ ọ̀rẹ́ mi kan ní kinní kan máa bọ̀. Thank you so much, Celestial Reality Checks, for joining. Mo wá pe ọ̀rẹ́ mi Mr. GRA, mo ní ọ̀rẹ́ Oríyọmí Hamzat ni. Mo ní nǹkan báyìí báyìí, mo fẹ́ káwọn bàbá yìí wá sí Ìbàdàn lọ́la lọ́la kúnrí Alhaji Oríyọmí Hamzat. Ó ní kí jẹ́ kó máa bọ̀. Ìgbà tí wọ́n dé Ìbàdàn, Alhaji Oríyọmí Hamzat was very very busy, 100% that day, nítorí wọ́n ń ṣe program. I said it on my show. Wọ́n ṣe Muslim program, ṣẹ̀páwẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn. Nínú conference hall yẹn tí wọ́n ti ń ṣe meeting ní bàbá àtìyá àti àbúrò bàbá yìí ti lọ jókòó síbẹ̀ pé òní lónìí jẹ́, nítorí jẹ́ àrètí wọ́n ló ti hand over wọn lé mọ́gàjì lọ́wọ́. Ibi tí mo ti wá ń pè wọ́n láti fún update pé àkí ló ń ṣẹlẹ̀, níbo lẹ bọ́rọ̀ dé, ṣé ti wá ràlájì, kí ni GRA sọ? Wọ́n ní Máa bá ó ti hand over àwọn ilé kìíní ló pé inú hall làwọn wà, wọ́n ń ṣe program, Alhaji busy látàárọ̀. In fact, mo ní Alhaji nǹkan ó ló wà lọ́ọ̀kan, ṣé ẹ lè débẹ̀? Wọ́n ní àwọn lè débẹ̀. Ẹ lọ gbé fóònù fàlàjì. Wọ́n ló busy. Mo lọ gbé fóònù fàlàjì Gbóyèga Làwà ẹ ọ̀gá mi, mo tún dárúkọ. Lọ gbé fóònù fún Alhaji Oríyọmí Hamzat, dárúkọ pé Ìyálájé, and I give it to him. Ẹnikẹ́ni tó bá honour èèyàn, yẹn máa ń honour ẹ̀ padà ni. He gave me that honour immediately. He heard from Ìyálájé courtroom show. Ó ní kán gbé fóònù yẹn wá. Mo ní Alhaji Oríyọmí Hamzat, gbà wá, we need your assistance. Thank you so much for the stars, Victor Ọláọ̀rẹ́ Ọmọṣẹ́yìn. À ń bẹ̀bẹ̀ ni. I begged him. Mo ní ó ní àwọn tọrọ kan mo bá bẹ́ẹ̀ àtìyẹ́ ẹ̀ wà ń bẹ̀ yẹn, wọ́n wà ní wọ́ pẹ̀lú mi. Ẹni yẹn àwọn ó send ẹ̀ sí mi pé, ah, kí ló ń ṣẹlẹ̀? I was so surprised. Mo wá rí wípé wòlíì kan wá jáde, ó wá bẹ̀rẹ̀ sí bú Alhaji Oríyọmí Hamzat. Màá tó bá ti send ẹ̀ sí, màá play díẹ̀ lára ẹ̀. Mo wá ń sọ wípé kí ni ẹ̀bi Alhaji Oríyọmí Hamzat? Torí fídíò tẹ́ni ṣe ó kù díẹ̀ káàtó tí wọn bá réèyàn sọ fún wọn. Ó ti wọlé. Thanks. Ẹ máa gbọ́ o.
Kò ń ṣe pé kàwé débẹ̀ náà.
Ní sùúrù o.
Ẹ̀ ń ṣe magistrate.
Alhaji ló bú o.
Opportunity lẹ́rí, opportunity tẹ̀lé rí yẹn ń lò nílòkulò.
Imagine.
Téèyàn bá lè fagbára wa yóò gbọ́ gbùgbùdù.
Ṣé ẹ mọ ni lè mọ orúkọ máa yẹn?
Alhaji Oríyọmí Hamzat, ìkà ni yín o, ìkà òní. Òtítọ́ dà.
Crown West.
Orí àga òtítọ́ lẹ jókòó sí, ẹ̀lẹ̀ sọ òtítọ́.
Ah ah.
Àtàní mo ti fẹ́ wá fún yín o.
Imagine.
Ẹ tó ní pé àná ni birthday yín. Kò jẹ́ kí n lè wá fún yín. Ìkà.
Wọ́n ní the man is not wòlíì, is baba. Oh, wọ́n ní is not wòlíì, is babaláwo. Okay, babaláwo ni.
Wà ní Ìlọrin tó ṣẹlẹ̀, wọ́n gbé oṣù yẹn lábẹ́ ọdún náà yìí ẹ̀ ń jẹ́ ẹ̀ṣẹ̀.
Wọ́n ní babaláwo ni. Ah.
Nítorí pé ó jẹ́ mùsùlùmí ẹgbẹ́ yín, ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ ṣe kínní yẹn tá a máa ń kọ́ rẹ̀ fún yín. Ó dàbí ẹ̀fẹ́ gbọ́.
Ah ah.
Ẹni kó di ibi tí àwọn Kìrìsìtẹ́nì nísìn, ẹ jáde síta, ẹ nẹ nọ́mbà síta, ìkà ni.
Ah ah.
Ìkà ni. Bẹ́ẹ̀ bá jó lórí ẹbí, ẹbí wo dàrú.
Ah ah.
Mo mọ̀ mọ̀ wá fún yín ni o.
Ó lóun mọ̀ mọ̀ ni.
Mo sọ àwọn ọ̀rọ̀ kan fún nígbà tí Àgbàlá Gabriel náà ṣẹlẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ ṣe pátá lórí Àgbàlá Gabriel yẹn, kò sí kẹ̀kẹ́ tí mi mọ̀ mọ́ kàn wọ́n yín níran ni. Kí ló dé tẹ́ ṣe báyìí náà? Orí àga tẹ́ wà á fún ní òtítọ́ láti sọ ni. Kí ló dé tẹ́ ṣe báyìí?
Imagine.
Nítorí pé yẹn jẹ́ mùsùlùmí, ẹ̀ dá sí ó wá jẹ́ kó ṣẹlẹ̀ ságbọ̀n Kìrìsìtẹ́nì tí nísìn, ẹ̀ yọ nọ́mbà jáde. Ìkànnì wọn kì í ṣe bẹ́ẹ̀ o.
Ah ah.
Ẹnì tá a fi ṣẹ́ rán pé kó máa tó nǹkan, wọn kì í ṣe báyìí.
Kí lorúkọ ẹ jọ? Kí lorúkọ ẹni iná ẹ dárúkọ ẹ jọ, ẹ sọ orúkọ ẹ fún wọn. Lórí TikTok ló wà.
Yóò gbowó òkúta.
Ah ah, lórí ìkéde.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, yóò gbowó òkúta. Gbogbo nǹkan tí ẹ bá ṣe, kò sí kankan tí ò ní lẹ́jọ́ lẹ́yìn ọ̀la.
Kí ni ẹ dá ẹjọ? Ó ti tó tó tiẹ̀ sọ̀rọ̀ dé, ó ti tó. Ẹjọ́, nítorí ìtọ́lọ́, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí ni ẹ̀bi Alhaji Oríyọmí Hamzat nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ṣé rí kíní kan ni o? Ìgbà tí Alhaji Oríyọmí Hamzat tó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, àwa jáde, àwa sọ o. Bí èèyàn bá dẹ̀ tún ṣe tó tún dáa náà, àdúrà jáde àtún máa sọ nítorí àwọn ò sí ń di àbòsí. Èmi ò mọ bóyá wọ́n ní bóyá wòlíì àgbà babaláwo, mi ì mọ nǹkan tẹ́ ẹ jẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ìwà tí ẹ̀ ń wù yóò kù díẹ̀ ká. Àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu yìí ó kù díẹ̀ káàtó. And there is one thing I want you to know: kò sẹ́ni tó perfect, kò sẹ́ni tó pé. Ọlọ́run ọba gan tá à ń sìn, ó mọ̀ wípé àwọ̀ ènìyàn ẹlẹ́ran ara pa ò lè pé.
Ẹjọ́ ẹ tó bá mọ arákùnrin yẹn, bá wa sọ fún wọn wípé fídíò tó ń ṣe yẹn, ó yẹ kó jáde kó ṣe apology sí Oríyọmí Hamzat, torí arákùnrin yẹn ò gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí. Àwọn làwọn akẹ́gbàjarè sálàjì Oríyọmí Hamzat pé ọ̀rọ̀ tó ń lọ yìí, àwọn ọlọ́pàá fẹ́ dọ̀rọ̀ irú ọ̀rọ̀ yìí ò fẹ́ yé wa mọ́, wọ́n ti ń tọwọ́ bọ̀, wọ́n ń tẹ̀sẹ̀ bọ̀. Àwọn akẹ́gbàjarè sí ni Kìrìsìtẹ́nì náà dẹ̀ làwọn tá akẹ́gbàjarè sálàjì Oríyọmí Hamzat. A ṣe show, a ní kó tún kún wa lọ́wọ́. Àwọn òbí ọmọ yìí ló dìde látòdìdí Abẹ́òkúta tí wọ́n lọ bá Alhaji Oríyọmí Hamzat nìbàdàn pé àwọn ké gbàjarè lọ́ba pé kó gba àwọn abẹ̀bẹ̀ ní o, àbí Alhaji Oríyọmí Hamzat kó tó fún wa ní attention ni. So ẹjọ́ torí tọ́lọ́, kí ló wá ń jábọ́ lẹ́nu? Kí lẹ̀ ń sọ iná? Kí lẹ̀ ń sọ iná? Ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ, tẹ́ ń fọ́ mi tìyẹn, ṣé ẹ tiẹ̀ tún padà àgbà tẹ́ ẹ sọ tán, ṣé ẹ padà gbóòórùn ẹ̀, ṣé ẹ padà yírí ẹ̀ wò kẹ́ tó post ẹ̀? Torí oore lárákùnrin ṣe. Irú yín lè pọ̀ nígboro tí ó máa gbẹnu ẹ̀ lákìbù, tí ó máa fẹnu òkèlú ti sàlẹ̀. Afẹ́kẹ́ mọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa làwa bẹ Alhaji Oríyọmí Hamzat kó bá wa dá sí i. Òpin ní ṣọlá, Ọlọ́run sì jẹ́ kó pọ́n wa lé. Oore ló ṣe o, ẹ má sọ oore dìbì mọ́ lọ́wọ́. Ẹ wá mẹ́nubà nǹkan tó ṣe ẹ nígbà ohun àti àgbàlá, ìyẹn ti kọjá, ìyẹn ti dàfí ẹ̀yìn tí eégún fi ṣọ. Nínú ọ̀rọ̀ ṣẹlẹ̀ yẹn, kò sẹ́ni tí ò rí ẹ̀kọ́ kan tàbí méjì mú dání, oníkálukú ti mú tiẹ̀ dání. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sẹ́ni tó lè dá sí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel, nítorí Ọlọ́run ti kọ́pọ̀ láti ọ̀run pé wọ́n á jọ ní ìbáṣepọ̀ tó lóòrìn. Bí ọ̀tá fẹ́ bọ̀tá kọ̀, wọn ò gbọ́n ṣọ̀tá ara wọn. Ìjẹ́ yìí mọ̀ wípé ọjọ́ tí Alhaji Oríyọmí Hamzat tó ń ṣọjọ́ òbí, ọjọ́ yẹn ni gbé ayọ̀ sọ lágbàlá Gabriel tí Àgbàlá Gabriel bímọ. So ọmọ tí Alhaji birthday, ọjọ́ kan náà ni ọmọ Àgbàlá Gabriel àti Alhaji Oríyọmí Hamzat wọ́n máa celebrate birthday wọn. So kí ló tún kù? Ọlọ́run ti fi àmì hàn wá. A ní gbọ́dọ̀ máa tún máa sọ̀rọ̀ Àgbàlá Gabriel ká tún máa mú mọ́rọ̀ Oríyọmí Hamzat mọ́. Kò sí nǹkan kan tó wà ńlẹ̀. Ká ní nǹkan kan bá wà ńlẹ̀ tó bá wà wà ráǹtì ẹ̀, a máa sọ pé torí ẹ̀ lẹ ṣe sọ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò jọra wọn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, tàbá láwọn tó tún fẹ́ máa jáde máa gbẹ́nu wọn nígbèkúgbè, oore làlájì Oríyọmí Hamzat ṣe, inú wa dẹ̀dùn kó bá wa ṣe. Àwa Christian gan, àwa la ké gbàjarè, gbogbo ọmọ Nàìjíríà ló ké gbàjarè pé kó jọ kó assist wa, and he came to our rescue. Kò ní ẹjọ́ dá, kò ní fault kankan láàrin yẹn. Ẹjọ́ torí tọ́lọ́, ẹrù tí ì ṣe tiẹ̀, má jẹ́ ká dìlé lórí àwa nítorí jọ́rọ̀ Kìrìsìtẹ́nì ó wá ṣe kinní kan. Ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀sìn dìjà. Ẹni tó kù yìí, ṣe òpin màtá lórí ètò àbèrè bóyá Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí, oúnjẹ kọ́dùn, oúnjẹ Adédàmọ́lá, àbèrè ẹ̀sìn tó ń ṣe bẹ̀, ṣùgbọ́n èèyàn kú, ọmọ sọnù, wọn ò rí mọ́, ibi báyìí ló há sí, a sì ní pé ká wá. Ṣebí àná àwọn òbí mi tún ké gbàjarè lọ́bọ̀ Oríyọmí Hamzat pé ìyàwó àti ọ̀rẹ́ pé ay ayọ̀ kan kó lọ sí hotel, Success Hotel tó wà nílùú Ìbàdàn, ló dé síbẹ̀, wọ́n ní wọn ò rí mọ́, wọ́n nílẹ̀kùn wà ní títì, bàtà wà ńlẹ̀, aṣọ wà ńlẹ̀, fóònù ẹ̀ wà ní orí fridge. Wọ́n wọnú bedroom, wọ́n bá aṣọ, wọ́n bá gbogbo ẹ̀. Ṣó pòórá ni? Kí ló jẹ́ kí ayọ̀ pòórá nínú hòtẹ́ẹ̀lì? Wọ́n sọ fún wa nígbà tí ìwádìí bá ń lọ lọ́wọ́, á kúkú mọ̀. Kó má ṣe pé àwọn tó wà lọ́tẹ́ẹ̀lì, bóyá àwọn ọṣẹ tí wọ́n máa ń fi há hòtẹ́ẹ̀lì pé káwọn èèyàn máa fi wẹ̀, bóyá òun ni ayọ̀ fi wẹ̀ tó fi pòórá, ò mọ̀. Bóyá ó lọ gba ọṣẹ kan nìbàdàn nígbà tó lọ́ lọ sí ọ̀sìn yẹn tẹ́ni wọ́n bí àwọn gbọ́ṣẹ́ lé lọ́wọ́ bẹ̀ tó dénú ilé tó fi wẹ̀ tó pòórá, a ò mọ̀. Ìwádìí ó lọ. Àbí ṣẹlẹ̀ sì lanu ló gbé mi lọ́tẹ́ẹ̀lì ni nígbà tí èṣe pópin ayé ti dé kán ní pé ẹ̀wọ̀n méjì yẹn wà lọ́nà oko, àwọn méjì yẹn wà lọ́nà odò, wọn yóò má rìn lọ, wọn yóò sì máa dámọ̀ràn pé kí ni wọ́n yóò ṣe lọ́la, èmi yóò gbin iṣu.
Kí ni wọ́n yóò ṣe lọ́la? Èmi yóò gbé ọkàn. Ṣùgbọ́n lọ́gán wọn gbọ́ngàn, kí ló ṣẹlẹ̀? Olùgbàlà ti dé, òkú kan kò mọ èkejì yìí. Bóyá yẹn ni kàn jẹ́ ká mọ̀ ló tẹ̀. Ní ìsìn ààrẹ àwọn ọmọ sẹ̀lẹ̀ o, tó bá yẹ wọ́n máa wọ inú inbox, wọ́n máa sọ̀rọ̀ o. Ìyálájẹ́, please take it easy with us o. Our church is ṣe kíní kan kíní kan o. Ẹ máa jáde kẹ́ ẹ kún Oríyọmí Hamzat lọ́wọ́. Àwọn òbí ọmọ yẹn ló ké gbàjarè báyìí o. Pọ́ ọmọ sẹ̀lẹ̀ kan ti tún sọnù o. Ọmọ sẹ̀lẹ̀ kan, wọ́n tún wọ́ ọmọ sẹ̀lẹ̀ o. Oríyọmí Hamzat tó yẹ kẹ́ máa fi àdúrà ràn lọ́wọ́ pé ó ń ṣiṣẹ́ takuntakun fún yín, ẹ fẹ́ máa promote, ẹ fẹ́ máa dọwọ́ bò kà mọ́lẹ̀. Àní bí pásítọ̀, mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́ General oo goo moo mon ppp, yóò fẹ́ mọ̀ bó ṣe jẹ́nu ayé. Tó bá hùwà tí ò tọ́, tá a bá gbọ́, a máa pariwo ẹ̀ síta. A fẹ́ mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́. Tí kì í bá ṣe wípé a pariwo síta lórí ètò, ṣé ẹ mọ̀ wípé Ọlásùnkànmí Adédàmọ́lá Quadri tí wọ́n ti ń wà yìí, ọmọ Ògúnbọ̀dé, láti January 16th lọmọ yẹn ló nu ọ̀sí rí o. Ariwo yẹn ò dẹ̀ ta síta, wọ́n dẹ̀ fọwọ́ bò mọ́lẹ̀, wọ́n ń bò mọ́lẹ̀ débi wípé wọ́n ní wọ́n ti fẹ́ fún ẹni yẹn ní administrative bail, and they have the guts to tell the public pé wọ́n àwọn ti ń fẹ́ gba bail ẹ̀, suspect, kó tó di pa tó wá pariwo sẹ́lẹ̀ kejì pé tẹ́ ẹ bá gba bail ẹ̀ pẹ́rẹ́. Ṣe bí gbà tá a pariwo lẹ́yìn náà tó gbọ́ pé nìkan miss now láti January 16? Ìjọ Celestial wọn ò ṣe nǹkan kan, wọn ò gbé ọ̀rọ̀ kan jáde pé wọ́n sọ pé nìkan miss o. Àgbọ̀ ìròyìn, ìwé ìròyìn gan ò gbé, wọ́n fọwọ́ bò mọ́lẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá náà ò jáde kan sọ wípé àwọn kan mọ̀ wá report nǹkan kan o. Not until ìgbà tá a pariwo. Mo kí gbogbo yín, respect, kudos to each and every one of us, most especially ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá rí share, because tẹ́ ẹ̀ bá máa share kò ní lọ fà. Ní ìsìn, CP ti mọ̀, Commissioner of Police Lagos State, wọ́n ti mọ̀ sí case. Ìgbà tí wọ́n láwọn Sahara Report, wọ́n lọ interview ẹ̀, wọ́n ní wọn ò mọ̀ wọ́n gbà yín, wọ́n sọ pé ọmọ 16 years, ọmọ 16 years kọ́. Àti fẹ́ẹ̀ tag iléeṣẹ́ ọlọ́pàá pa. CP gan confirm pé wọ́n ti àwọn èèyàn ti fẹ́ẹ̀ pé òun palẹ̀ lórí. Iṣẹ́ ló débẹ̀ o. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó blame Alhaji Oríyọmí Hamzat. Iṣẹ́ tá a rán, iṣẹ́ tá a fẹ́ kó ṣe fún wa ló ń ṣe. Please, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá fún wa ní update kọ́ta ló ṣẹlẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ẹ ṣé o, ẹ ṣé o, tẹ̀ ń gbọ́ wá, ẹ ṣé. Nínú ẹjọ́ yìí, ẹ rí i pé gbogbo àwọn nǹkan tá à ń gbé wá, gbogbo ẹ̀ náà ni ẹ rí wípé Ọlọ́run bá ṣe kí ni, Ọlọ́run bá wa lọ́wọ́ sí tó rá máa ṣèwádìí. Most especially ìgbà tá a ti rí wípé ọ̀rọ̀ ti jáde látẹnu bàbá ọmọ, kí ló tún kù? A rí pé lánàá àwọn ìwé ìròyìn kan gbé sórí yẹn jáde síta. Àwọn ìwé ìròyìn kan gbé sórí yẹn jáde síta lánàá. Wọ́n bá wa gbé síta lánàá. Ẹ jẹ́ kí n wo ti Vanguard. Pastor, comma, two others arrested over death of LASU graduate Five fleeing, àwọn márùn-ún wọ́n sì ń wá wọn. Àwọn yẹn flew, wọ́n họ, wọ́n sá lọ. Ẹ jẹ́ ń ja yín sí i. Ṣe ráwọn tó sá lọ yẹn, àwọn méjì wà lára wọn, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ṣe rí ìyá wọn? Àwọn ọmọ ó mọ̀ pé àwọn ọmọ méjèèjì wà ní inú ẹgbẹ́ òkùnkùn. Àwọn ọmọ méjèèjì yẹn, nínú owó tí wọ́n withdraw nínú àkáǹtì yẹn, wọ́n gba 300,000. Ṣùgbọ́n wọ́n fẹ́ travel tẹ́lẹ̀ pẹ̀lú ìyá wọn, bóyá owó visa lọ́dẹ̀ wá, torí a gbọ́ pé wọ́n ní visa Belgium lọ́wọ́. Ìyá ní àtọmọ méjì. Ní ìsìn, àwọn ọmọ ẹ̀ ti sá lọ, torí ìyá gan ti ta létọ̀nà, wọ́n fẹ́ mọ́ sá lọ, kán gba Kútọ́nù kán mọ́ sá lọ. Ọlọ́pàá ti lọ mú wọn bẹ̀. Wọn ọ̀rọ̀ mọ́ mú o, wọ́n rí ìyá. Nínú nǹkan tó bá lọ́wọ́ ìyá, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gba international passport ìyá àti kan lára àwọn ọmọ yẹn. Méjèèjì ló dẹ̀ ní visa Belgium. Gbébòrò kan nìyẹn. Wọ́n wà lára àwọn méjì tí wọ́n ṣì ń wá yẹn. So kí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá wá sọ? The Lagos State Police Command has arrested a pastor and two other suspects in connection with the death of 28 years old Ogunbode Adedamola, a 2024 graduate of Lagos State University, LASU, while five other suspected remain at large. The command spokesperson, CSP Benjamin Hundeyin, confirmed the arrest in a press statement issued late Friday, 7th March 7, 2025. Ìyẹn ní àná, ṣùgbọ́n ní 80. He revealed that the suspects in custody include Pastor Wepetoji Sunday, Sheriff Adebayo, and Omolara Ajishomo, while efforts are going on to apprehend five others who fled. Initially, the police has classified Adedamola case as a missing person incident, dismissing social media rumors that he had fallen victim to ritualists. However, the Lagos State Commissioner of Police, CP Olorundare Jimoh, has now confirmed that the case is a suspected murder. Bóyá kí n rewind, kí n wá play. Pín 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 pín, rewind, pín, play. However, the police state commissioner, sorry, however, the Lagos State Commissioner of Police, CP Olorundare Jimoh, has now confirmed that the case is a suspected murder. Ìgbà táwa ń sọ̀rọ̀, wọ́n ní pé rọ́là ń pa. Wọ́n ní ká lọ mẹ́rin wá. Ẹ́ẹ̀, gbogbo èyí tẹ̀ ń wẹ́rì tẹ̀ ń gbogbo èrè yàlájẹ́, you have to confirm o. Ìjẹ́ kíní kan ìyẹn kò sí. Ẹ́ ṣé bá ń sọ fún yín? Àṣà ẹrú bá wa máa múrọ́ ni. CP ló sọ̀rọ̀ yẹn. Ìgbà yìí làárọ̀ wọn. CP ló sọ̀rọ̀. Ẹ get, ó ti sọ confirm ní àbá àti irọ́. Ó ti kí n tá à ń sọ pé nǹkan ní nǹkan kan ṣẹlẹ̀. CP, Lagos State CP gangan ló ń sọ̀rọ̀ yẹn. Ó ti confirm ẹ̀ fún wa ń sẹ̀. So hello, ẹ̀yin Celestial pastor's office, ẹ̀ Káyọ̀dé Àjàlá, ẹlẹ́fẹ́ gba bail suspect tó jẹ́ suspected. Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ lọ fọwọ́ bojú. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá sọ o. Only following a preliminary investigation, the matter is no longer a case of a missing person, but one of the suspected murder. Efforts are going on to locate the body of the deceased and uncover the circumstances surrounding his death. The State Criminal Investigation Department has taken over the case to ensure a comprehensive probe. The CP assures the public that the command is fully committed to resolving this matter and bringing all the ṣẹ́rí gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, wọn ò lè lọ láì jìyà.
Wàláì. Mọ́mí Ọládùn ní olóyè Olúwa. Perpetrator to justice. Significant progress has been made, and all efforts are focused on locating the deceased body and determining the cause of death. He also urged the victim's family, friends, and students' community to remain calm and allow the police to conduct a thorough investigation. CP wọ́n ní kí gbogbo wa cool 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 temper. Nǹkan tí CP sọ nìyẹn, torí wọ́n mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó mú fúnra dání nípa àtọ́pá àní gbà. Wọ́n tún wá sọ pé àgbẹ̀ àtàwọn aráàlú o, àti gbogbo àwa báyìí o, àwa bí ọmọ tó tọ́ o, àwọn student, àwọn ọmọléèwé yẹn, pé kí everybody ṣe kí ni, kó cool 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 temper, pé àwọn máa ṣe kí ni, àwọn máa ṣiṣẹ́ àwọn, ká fún àwọn láàyè, ká má bínú, ká ṣáà ní sùúrù. Ó ní investigators found, ẹ máa gbọ́ ò, kí ni àwọn tó ṣèwádìí, ẹ jẹ́ kí wọ́n sọ fún wa kí ni àwọn tí ó ṣe ìwádìí, kí ni wọ́n bá bọ̀. Yes, àbábọ̀, kí ni wọ́n find out, tó find out nígbà tó ń ṣe ìwádìí, as in àbábọ̀ investigation wọn. Investigators found that five suspects received money. Five suspects received money from Adedamola's bank account before his disappearance. Of these, three have been arrested. Àwọn tó ṣèwádìí sọ wípé èèyàn márùn-ún ló gbowó jáde ní owó tinú àkáǹtì ọmọ tó à ń wá yìí jáde sínú àkáǹtì tiwọn. Ọ̀nà èèyàn márùn-ún, ọ̀nà èèyàn márùn-ún ní èrè. Pásítọ̀, ẹ̀yin ọmọ Sẹ̀lẹ̀, ṣe ti gbọ́? Tí bá ní tẹ́lifọ̀dì bá wọnú àkáǹtì, tó bá wọnú WhatsApp mi àti tó wọnú inbox mi, ẹ jẹ́ káwọ́ wọn ṣe ṣe lára àwọn tó gbà bá olùṣọ́, kí ló máa ń pè, superintendent, gbogbo olùṣọ́ yín, ẹ ló Sẹ̀lẹ̀ lásù lásù tù àbí lásù, kí ló ń jẹ́ ẹ? Kí lorúkọ parish wọn ná? Ìlérí Olúwa àbí kí lorúkọ parish wọn ná? Ẹ jọ̀ọ́, kí ni parish Celestial yẹn tó wà ní lásùn yẹn? Ẹ jọ̀ọ́, ẹ já mi sí o. Mo sọjọ́ kìíní àná, mo ní sí báyìí 70,000 bá ṣe ₦1. Commissioner of police fìdí ẹ̀ múlẹ̀. Oh my God, kí wọ́n fìdí nǹkan múlẹ̀. Ẹ̀ gẹ̀ẹ́sì ẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá fi ìdí ẹ̀ múlẹ̀. Oh my God, ẹ̀yin Sẹ̀lẹ̀ Ìlérí Olú, ẹ̀hẹ́, á dáa fún yín. God bless you, Bùsọ́lá Olónìí. Ẹ máa gbọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tó ń ṣèwádìí, commissioner of police ìpínlẹ̀ Èkó, wọ́n sọ fún wa wípé àwọn tó ṣe ẹ̀ka tó ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n jẹ́ ká mọ̀ wípé olùṣọ́ evangelist, olùṣọ́ shepherd wẹ́pẹ́ tó jí bàbá nìyẹn Sunday ten support receive ₦70,000 from the victim's accounts. Ọmọlára Ajíṣọmọ arrested for aiding her children Tẹ́níọlá Ọláolúwa Ajíṣọmọ to escape to Cotonou, Benin Republic. Each of them received 300,000 from the victim's account. Mo ti sọ yẹn fún yín lẹ́ẹ̀kan. Ìyá tí wọ́n mú yẹn, Ọmọlára yẹn, ó jọrọ ọmọ ni. Ẹ̀yà kò dẹ̀ sẹ́ni tó máa ṣe náà. Ẹ̀rù ló bà yá ọmọ méjì kan mọ́ lọ pa wọ́n pakúpa, ṣùgbọ́n àwọn ọmọ ẹ ti lọ́wọ́ sí i. Ẹni bá bímọ ọ̀ràn ọ̀mọ̀ràn ní ọ̀pá. Ẹ rántí inú Bíbélì, ọmọ Élì, Ófíní àti Ófíníàsì, àwọn náà ló padà kó bá bàbá wọn. Àwọn ọmọ rẹ̀ ní wọ́n ní pásọ̀ gbowó ọpẹ́, ìjó ọpẹ́ rẹ̀ tó bá yá sórí gbogbo yìí, pásọ̀ máa pé lẹ́mọ̀ gbà wọ́n gbàkúgbà. Ẹlòmíì ò mọ gbowó bàbẹ́, ẹlòmíì ò mọ gbowó tó fi jíyàn pamọ́.
Nígbà tó bá bá wa ṣàyìn, orí gbogbo yẹn á pé wọ́n send náà owó sí pásọ̀ lóòru òru. Báwọn ni pásọ̀? Kí ni ìpàdé wèrè àtàsínwín? Kí ló kan pásọ̀ pẹ̀lú àwọn ọmọ tó ń gbèyàn pa? Kí ló kan pásọ̀ pẹ̀lú àwọn ọmọ kóòtù? Ìpàdé di ìgbà táwọn investigators tó bá ṣèwádìí wọn, they wọ́n máa feed the public. But for now, ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. So the police are now pursuing the remaining five suspects, including Teniola and Olaoluwa Ajisomo, who flew to Cotonou. Àwọn yẹn lọ Cotonou, wọ́n ti sá lọ sí Cotonou. So ẹ jẹ́ nǹkan tí ẹ tún fẹ́ gbọ́ náà. The command, okay, the command will leave no stone unturned in ensuring that those responsible are brought to justice. The outcome of the investigation will be made public in the interest of justice. Ogunbode Adedamola, a political science blah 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 blah, was declared missing January 16 and later confirmed dead. Eh? Later, ṣe ẹ̀rí báyìí? Ilé ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé wọ́n declare missing but later confirmed dead. Bóyá àwọn tó wà níbẹ̀ yẹn ti jẹ́wọ́. Ìta gbọ́ ni wípé lónìí àwọn ọlọ́pàá wọ́n tiẹ̀ mú olùṣọ́, wọ́n ní wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì olùṣọ́, wọ́n lọ ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ sí ṣáàná ni wọ́n lọ bẹ̀, wọ́n lọ ọmọ ṣọ́ọ̀ṣì olùṣọ́ sílẹ̀, wọ́n ti lọ bẹ̀, wọ́n ní wọ́n tún padà lọ bẹ̀ lónìí náà, wọ́n lọ sáyìíká yẹn àti ìmọ̀kan tí wọ́n máa bá bọ̀ bẹ̀. Nǹkan ta ní ká jẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn o. Gbogbo ẹ̀yin tí ẹgbẹ́ yín ní gbèkúgbé o, ibi tọ́rọ̀ dé dúró báyìí o, ó gbọ́ngàn fọlẹ̀ wá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Àníṣẹ́ nǹkan táwa fẹ́ ni wípé kí wọ́n sọ ibi tí àtòkú o àbáyé ibi tó bá wà kan jẹ́ ká mọ̀. Tó nígbà táwọn kan sọ pé kò kú, kò kú, kò kú, àníkan gbá àyè ẹ̀ síta, wọn rí àyè ẹ̀ gbé síta. Iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ kán mọ wáyọ̀ láti January 16. Tí ì bá ṣe pápánu síta, iléeṣẹ́ ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní March 7. Ṣé rí, ìgbà míì máa ń wà, àwa táwa lórí social media, iṣẹ́ kékeré kọ́ là ń ṣe. Àfi bẹ́ẹ̀ pé àwọn gan bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run tóun ẹ̀ tán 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 sọ́dọ̀ Ọlọ́run ni. A ti fi ohùn wa, a ti fi la ọ̀nà fún justice, because tá a bá sọ̀rọ̀, gbogbo updates tó ń jáde nílé iṣẹ́ ọlọ́pàá kò ní jáde síta. So kudos to each and every one of us. So we have to continue to share, love and like the show. Ẹ máa bá wa share dáadáa. Tẹ́ ẹ bá share dáadáa, kò dáa o. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn dáadáa. Wọ́n ò dẹ̀ fọ́dọ̀ wọn kò gbọ́dọ̀ fọwọ́ hẹ́rẹ́hẹ́rẹ́ mú. Bákan náà, bọ̀bọ́ ayọ̀ yẹn náà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Celestial Reality fẹ́. Hello.
Ìyá nìyẹn.
Àwa nìyẹn, thank you.
Ìyá nìyẹn.
Àwa nìyẹn, adájọ́ àgbà for a reason.
Ṣé kò ṣe ìrìn ìyàwó bàbá nìyẹn?
Irọ́ o, ẹ ṣọ́ra yín o. Ṣé mo wá jọmọ sẹ̀lẹ̀ ni? Ẹ̀yin sẹ̀lẹ̀ kọ́ yẹn.
A ti fún yín ní Mother Celestial.
Ẹ̀yin nu ọlọ́ọ̀nù.
Ẹ má wulẹ̀ sanwó.
Mi ò fẹ́ ẹ bá mú ẹ.
Sanwó àmì òróró yín lẹ́dọ̀ pásítọ̀.
Kò nídìí, ẹ fọwọ́ mú nǹkan yín, ẹ já parí case yín, ẹ má fi yẹn dè wá mọ́lẹ̀.
Ọlọ́run á jẹ́ kí àṣírí Sátánì kó tú, kó jẹ́ túbọ̀ máa tú láàrin wa.
Àmín.
Jẹ́ rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, kì í ṣe pé àwọn ọmọ sẹ̀lẹ̀ náà ò mú títọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ ọ́. Gbogbo ẹjọ́ yìí, ibi tó forí tì sí, gbogbo ẹ̀ ló yé wa. Ṣùgbọ́n ayára gbé jáde ni bó ṣe rí. Bàjẹ́ ṣe gbé jáde tó náà, ìbáwọn ọlọ́pàá tó deny, wọ́n ti ń padà bọ̀ wá sọ díẹ̀díẹ̀. Wọ́n tó súnmọ́ àṣírí tó máa tú. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé bàbá Bíbélì sọ pé ilé tó bá divide against ara ẹ̀ kò lè dúró. A lè máa ṣe nǹkan burúkú ká dẹ̀ máa bò ó lórúkọ pé a fẹ́ bo ìjọ wa, kò ní dáa.
So ẹ̀yin náà mọ̀ pé nǹkan burúkú lẹ̀ ń ṣe.
Nǹkan burúkú là ń ṣe. Èmi gbà gbogbo àwọn tó ń ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń búra, tó ń ṣe gbogbo wọn náà pátápátá, ó ti ń yé wọn bọ̀ díẹ̀díẹ̀.
God bless you.
Àdúrà tèmi gbà ni pé kí Ọlọ́run kó jẹ́ kí ìtura àti ìtùnú kó dé ẹ̀dọ̀ ẹbí Quadri.
Àmín.
Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń gbọ́ wa, tó ń wo show yìí, tí nǹkan burúkú bá ṣẹlẹ̀, tó bá mọ̀ sí ẹjọ́ ní New York, wọ́n máa ń sọ pé when you see something, say something.
Say something.
Ẹ̀hẹ́, ẹ má bò ó, ẹ má pa á. Tẹ bá ń bò ó mọ́ra, tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn gbọ́, ó kún díẹ̀ káàtó. Kí Ọlọ́run kó túbọ̀ máa dáàbò. Nàìjíríà ò safe.
Nigeria is not a safe country, so people need to speak up. Kábíyèsí sì ó sọ fún girlfriend ẹ̀, wọ́n bá sọ̀rọ̀, ó ṣàlàyé pé bí báyìí mo wà, síbẹ̀síbẹ̀ ó pòórá. Ṣùgbọ́n a ṣì ń wa náà kọ́ lọ́n fún wa rí. Bá tilẹ̀ anything tó bá wà ká sọ, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn torí pressure ti wà lórí wọn báyìí. Pressure ti pọ̀ lórí wọn lọ́tún lọ́sì. Then ẹ wo Ayọ̀bámi tó sọnù nínú hòtẹ́ẹ̀lì tí wọ́n lọ wá, ṣe bóun náà sọ fún ìyàwó ẹ̀ pé ibi báyìí.
Ó tún ya picture, ó ya picture rẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn, if not so.
Ẹni tí ò dágbére àti rí à ń wá àwọn ibi tó lọ, ábọ̀sibọ́sí ẹni tó ń dágbére tí wọ́n á ń parẹ́, kẹ́ lè mọ̀ pé Nàìjíríà ò safe. Ṣùgbọ́n ohun tó bá ti lè máa mú wa máa sọ òótọ́ jáde, irrespective of who, tá a bá ń sọ, tí ọlọ́pàá bá ń ṣe iṣẹ́ wọn lójú iṣẹ́, tí ọwọ́ bá ń tẹ àwọn agbófinró, táwọn agbófinró bá ń ṣiṣẹ́ wọn lójú iṣẹ́, bóyá gbogbo àwọn kinní yìí máa dínkù, torí ìṣọwọ́ táwọn èèyàn ṣe ń disappear báyìí, níṣẹ́ ló dàbí ìgbà tí bí ibẹ̀ ṣe sọ bóyá rapture ti dé.
Ah, ó yà, ó sún wa o.
Ìyálájé, ẹ máa bá ṣe lọ, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Anybody tó bá distract yín, ẹ wọ́n á ṣe pé wọ́n á kú sáré, ìtara ló ń ṣe wọ́n, wọn nítara abiyamọ. No sympathy, no empathy, no emotions. Bí àwọn èèyàn ṣe rí nìyẹn. Anybody that cares to understand, Celestial Church is not bigger than humanity, and kò sí religion náà tó tóbi ju humanity lọ. Humanity should come before religion. Ẹ má jẹ́ ká ti torí religion, ìtorí ẹ̀sìn, ká má lè sòótọ́ ọ̀rọ̀, then ká má wàá kíyè nípa human life. Human life matters and value, ó wà valuable. Nígbà tó Ọlọ́run dá gbogbo wa, kò dá ẹ̀sìn wọn ẹnikẹ́ni, kò pẹ́ lè wa lọ́wọ́ tó fi dá wa sínú ayé. Ṣó ti yé? So ó yẹ kí a kọ́kọ́ máa ní sympathy fún human being, even if you are a celestial. Justice, a gbọ́dọ̀ máa ṣe justice fún àwọn èèyàn tí wọ́n tó jẹ́ victims. A lot of things ṣáà ló ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti bá wa dá sí now. Not too many bloggers are interested in issue Celestial torí ó ti sún wọn already. A lot of them already know that they are, I mean, it's too many drama here and there. But anyway, Ọlọ́run àtúbọ̀ máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́, Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. And Alhaji Oríyọmí Hamzat kò tiẹ̀ ní láti dá máa yẹn lò, because ọ̀rọ̀ máa yẹn, ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò tó nǹkan tá à ń yàdá bẹ́ẹ̀ ni. So because Timothy tó kú lọ́jọ́ sí náà, ṣe bí ọmọ ìjọ Cele White Garment ló ń lọ, Celestial náà ló ń lọ láti Àkúrẹ́ kó tó di pé ó lọ sí Àbújá. Ṣe bí Oríyọmí ló dá sí títí títí tó dẹ́ pé wọ́n embarrass ẹ̀, wọ́n assault ẹ̀, wọ́n humiliate ẹ̀, wọ́n tún fọlọ́pàá ń wá kiri.
Wọ́n tún fire killer gan lé kiri, Ọlọ́run ni ò pa.
Yes, Ọlọ́run ni ò pa náà. Ẹ ó stretch neck ẹ̀ jáde against millionaire, billionaire láti ẹ̀ máa pè é, against bàbá yẹn, ṣùgbọ́n Ọlọ́run fún ní justice lé lórí. Kò ṣáà ṣe Muslim kí Timothy Olùgbàdé àbí kí ló ń jẹ́ Olùdarí, kò ṣe Muslim. Oríyọmí dá sí àbí kò dá sí?
Ó dá sí i.
Ẹ so Christian mélòó, àwa Cele mélòó la jáde láti ẹ̀ sọ pé a fẹ́ advocate fún? So many things tó ń ṣẹlẹ̀ lọ́tún. Ẹ wo Àbáyọ̀mí tó disappear tó sọ ẹ platform Cele wò lẹ ti gbọ́ wọn ní sọ.
Àwọn èèyàn yóò kì í sọ̀rọ̀, wọ́n máa ń bo nǹkan mọ́lẹ̀. Bóyá ẹrù ṣọ́ọ̀ṣì ló sì ń bá wọn, ẹ̀rù àwọn wòlíì yìí lè mọ́ bà wọ́n o.
Kọ́ máa post ijó àwọn tó ń jó, àwọn tó ń wọ sùtánà.
Àbí kẹ́ máa kọ́ máa post àwọn tẹ́mi ń lò. Ẹ tẹ́tẹ̀ mẹ́rin tó kọ́ ní bá mi yọ góòdì etí mi, bá mi yọ góòdì, má yẹ kó sọnù, bá mi kó pamọ́.
Ìyẹn lẹ máa rí tó máa post kiri. Bẹ́ẹ̀ni dẹ̀ ṣe lò wọ́n lọ́wọ́, wọn lè jíṣẹ́, wọn lè sọ pé ní báyìí ló wọlé sí. Ẹ wọ́n gbọ́ àwọn wòlíì wọn sínú ẹ̀mí, wọ́n fẹ̀mí ṣọ́nà kan sọ fún wa ibi tó wọlé sí. Àbí?
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní update ẹ máa fún wa lórí ọ̀rọ̀ orí ọ̀rọ̀ ọmọ yẹn?
Ṣé Quadri?
Ẹ Quadri Ọlásùnkànmí Adédàmọ́lá.
Yeah, so àwọn LASU Student Union àti National Association of Nigerian Student Union. Lagos.
Greatest Nigerian student, mo jẹ́rìí yìí, yóò dey carry last. Ẹ bá sọ̀rọ̀ lọ.
Yeah, so great Nigerian students, they really tried today. They did the protest today. Bẹ́ẹ̀ni tilẹ̀ jẹ́ ọjọ́ Saturday, it was a very big surprise that they actually implemented their plan, their protest. So wọ́n lọ sí ẹ̀dọ̀ Lagos State Commissioner of Police, and he was there, he received them, and he spoke with them. Gẹ́gẹ́ bí ọmọlúwàbí Moshood Jimoh, the CP really tried, and gbogbo àwọn nǹkan tó promise wọn níbẹ̀ nínú meeting yẹn kó tó di pé wọ́n padà sí campus, in fact almost 10% ló ti ṣe. Ó sọ fún wọn pé òun máa strengthen up security around area yẹn, and especially even within LASU campus, for the safety and security of the student. And kó tó di pé wọ́n padà sí campus, àwọn ọlọ́pàá ti dé gbogbo agbègbè church yẹn, so wọ́n ti wà ní gbogbo. In fact, Kí àwọn tó ń gbọ́ wa kọ́ tẹ́tí kọ́ máa gbọ́. Kò ń ṣe àwọn ọlọ́pàá tó wọ uniform nìkan ló wà bẹ́ẹ̀ o. So ẹni tó bá fẹ́ ṣe nǹkan burúkú, kó gbé ọwọ́ ọmọ ẹ̀ bọ́ aṣọ.
Lọ sí vicinity church yẹn, àwọn ọlọ́pàá ti surround ẹ̀.
Yes.
Good job. We are progressing.
Ẹ ń ṣe nǹkan burúkú, ẹ lọ tọwọ́ yín bá aṣọ, torí wọ́n á máa kó yín, wọ́n á máa mú yín. Kò ń ṣe àwọn tó wọ uniform nìkan ní CP send sígbẹ̀.
Good job.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n gbóhùn wa.
Thank you, CP.
And àwọn Nigerian Students Association, they did well, and wọ́n dẹ̀ ṣe ìpàdé pẹ̀lú àwọn communities náà in order to strengthen the security of the area. So wọ́n lọ sí ẹ̀dọ̀ àwọn tó jẹ́ landlord association area ibẹ̀ yẹn àtàwọn baálẹ̀ tó wà ní agbègbè ibẹ̀. So they really tried a lot of advocacy efforts, and wọ́n ti bẹ̀rẹ̀ sí map out strategies fún láti strengthen security àwọn students. So there is a lot of collaborative efforts. Then àwọn information kan náà wà lọ́tún lọ́sì tó jẹ́ pé gẹ́gẹ́ bí discussion ta ní pẹ̀lú àwọn tó wà ní Pàǹtí, a máa ṣẹkùn díẹ̀díẹ̀.
Káwọn àṣẹ a máa yín jẹ, ẹ sọ pé a máa yín jẹ.
A máa yín jẹ, torí wọ́n sọ pé bí gbogbo information yẹn bó ṣe ń jáde, ó dàbí ẹ pé A wà lórí ayélujára, à ń sáré bí àṣà, but àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tẹ́lẹ̀ rí, commissioner of police àti PR, àwọn wà wí ẹ̀.
Ó yà wọ́n lẹ́nu. Wọ́n láwọn ò gbọ́.
So nísìnyí gbogbo wọn ti wà tó apá tẹsẹ̀ IG àti commissioner, gbogbo ẹ̀ ló wà ní case yẹn.
Nígbà táwọn ará Àbújá gan ti gbọ́, tá a ti da gbogbo a ti dàgbòrò láàmú.
Bẹ́ẹ̀ni, so ẹ kúṣẹ́.
God bless you. Ẹ ṣé gan ni, God bless you.
Yes.
Iṣẹ́ ti rí ẹ̀yẹ èèyàn iṣẹ́ nípa progress gan ni. Bó ṣe wà ní ẹ̀yin tèmi nílẹ̀ lóko àti lẹ́yìn odi, mo máa ń sọ fún wa pé nígbà tá a bá ti wà lórí òtítọ́, Bíbélì gan sọ pé àwa yóò mú òtítọ́ tó yóò sọ wá di òmìnira. Ẹ́ òtítọ́ yẹn ló yẹ kó sọ wá dòmìnira, kì í ṣe pé ká máa ṣàbòsí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ṣe rí bàtà délé ayé là ń sọ pé ẹ̀sìn kan, ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn kan, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn kan, ẹ̀sìn kìíní kan nìkan, gbogbo wa ọ̀kan náà ni wá níwájú Ọlọ́run. Ẹ ló ìyá wa, ẹ ti wọlé o, sister mi.
Ẹ kú ètò, ìyálájẹ́.
God bless you, ma.
Gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ oníṣẹ́, Ọlọ́run ló máa ń ṣe tiẹ̀ ní àtọ̀nà yóò ní dàrú.
Àmín.
Sọmọnà.
Àmín.
Gbogbo ìrìn àjò yín láyé, èrè ló máa jẹ́.
Àmín.
Ẹ̀yìn rí bàmí fún ọmọ, lórí ara yín, lórí ọkọ, lórí ẹbí, lórí ara àti gbogbo wa.
Àmín. Àmín.
Ṣẹ́rí kọ́lọ̀ ń kó ṣàánú fún wa.
Àmín.
Wèrè ìkan náà, àwọn wèrè TikTok ìlọgbẹ́ nìyẹn. Ṣé àwọn oríṣiríṣi ìwé wà lórí TikTok?
Ẹ láwọn TikTok yìí, ah, àwọn olóríire tó wà bẹ́ẹ̀ lè mímọ̀, èmi ò mọ àwọn tí ò bá dà.
Báwo èèyàn Bẹ́ẹ̀ làwọn wèrè gbajàjì, because tí ì bá ṣe bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe ń kọ ẹ̀yìn síbi táyé kọjú sí?
Ó yà mí lẹ́nu.
Wọ́n ń wúrò wérò. Ṣé Timothy, ṣé rẹ́ mùsùlùmí ni Timothy àbóríyọmí náà kọ́ lọ́lọ́run lò?
Lọ́lọ́run lò.
Tó give tó go all out, tó fi ìfà wọ́n fẹ́ almost ó rẹ́yìn àti fẹ̀mí.
Ó bẹ́ẹ̀ ni fẹ́ sọ, ẹ̀mí ẹ̀ gan ó ń gbọ̀n báyìí gbà náà, Ọlọ́run ni ò gbà.
Nígbà yẹn, I say I don't know why people are like, in fact, I don't know why people are heartless. Ọ̀gbẹ́ni ẹ̀gbẹ́ni tó sọ yẹn wà heartless. Ó dàda ìpọ́pọ́lọ́ ẹ̀ kù díẹ̀ káàpè. Kò tó fún. Then there is one thing tí mo tiẹ̀ ń sọ. Ǹjẹ́ àtẹ́lẹ̀ nínú àwọn ìwádìí ọlọ́pàá, ǹjẹ́ àti ǹjẹ́ wọ́n pay attention síbi tí ǹjẹ́ wọ́n béèrè, wọ́n pay attention síbi tí wọ́n ní wọ́n ti wúyàn wó òkú kan?
Ẹ mú Yes, torí pé ẹ mọ̀ nǹkan ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, èmi mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá máa gbé ìgbésẹ̀.
Because it might not just be
Ṣe rí nígbà tí wọ́n arrest ọmọ wòlíì yẹn, ọmọ ẹ̀ obìnrin ni wọ́n kọ́ mú. Ṣe rántí pé wọ́n fi àbúrò Ọlásùnkànmí Adédàmọ́lá, wọ́n fi set ẹ̀ up wípé kó toast ẹ̀, kó máa bá a sọ pé òun fẹ́ fẹ́. So ìgbà tí wọ́n fi wá tí bàbá yẹn lọ sí, ó lọ wọ ọmọ ẹ̀, ó padà lọlé. Ó lè jẹ́ pé àwọn arrangement kan ti máa ṣẹlẹ̀ bọ̀. Èmi mọ̀ wípé pẹ̀lú wípé àwọn ọmọ ìjẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn, ó ṣeé ṣe nínú iṣẹ́ ìwádìí wọn, àṣírí á padà tú. Tí wọ́n bá sin síbì kan, a máa mọ̀. Tí wọ́n bá lọ jù sínú odò ní o, wọ́n lọ jù sínú kan, ó lọ tì í sínú ibì kan, a máa padà mọ̀ tó bá yá, torí ìyà ò tó yà lọmọdé sọ pé kò ní dáa fẹ́ni tó bá na òun.
Bẹ́ẹ̀ ni o, nígbà bá tó yà mí ní ṣe bẹ́ẹ̀.
Mi ò ní ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá gbé ìṣó àti hámà Tí wọ́n bá kàn lẹ́kan lórí lójú kejì, kíá ní kejì yẹn á máa tò bòròbòrò ní nígbà tó bá jẹ fùrọ̀ adìyẹ. Ìyà ò tí ì tó yà fún wọn ni. Èmi mọ̀ pé wọ́n sì máa jẹ́wọ́ bọ̀ kọ́kọ́ ní àdúgbò yẹn. Ká ní pé irú Amẹ́ríkà ń sìn, ajá àwọn train dogs wọn yẹn, àwọn ajá náà máa dẹ síbẹ̀. Tó máa gbé ajá sí compound yẹn, tó lọ tó bọ̀, tó máa sin òkú kan nìkan tó ti yọ àbúkù kan wà nìkan, àwọn ajá yìí máa fi mú gbóòórùn ẹ̀ bọ̀. Tí mo gbogbo àwọn kéré.
Nàìjíríà kò rí bó ṣe rí ni. Even tábàkọ̀
Bóyá ká sì yá yín lájá Nàìjíríà.
Pé ibi báyìí tí wọ́n ni wọ́n ti wúyàn nínú àwọn tó rí tó sọ pé wúyàn ń bẹ̀. Ní ẹ̀pẹ́ ibẹ̀ lásán tó bá bù ú, tó bá rí DNA ọmọ yẹn ń bẹ̀, ó ti tán. Because kò sí bó ṣe máa lo 24 hours nínú ilẹ̀ kan tó wu tí DNA ò ní wà
Tí ò ní wà bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ ni omi ara á ti sún wọ́n á mọ̀ṣá tó mọ̀ sẹ́pẹ́ ajá gan lè gbóhùn bọ̀. Ẹ jẹ́ ká wo iṣẹ́ ìwádìí tó má tiẹ̀ ti yọ tó ń gbé lọ síbì kan. Ìmọ̀ pé tí ìyá bá tó yà fún wọn, wọ́n á padà jẹ́wọ́ ibi tó bá wà á sì máa padà mọ́. Ẹ jẹ́ ẹ má jẹ́ àkọ́jú sísà mi. Ibi náà lájọ máa wà táṣìírí wọn máa tú. Ṣé ní ta bá ń fọwọ́ bò kà mọ́lẹ̀, Nàìjíríà yẹn ò ní í dáa.
Ah, kò tiẹ̀ wá sí, kò rí sí respect fún life mọ́.
Níbo? Kí ni?
Ẹ̀mí ò ju àwọn èèyàn lójúmọ́, ẹ̀mí burúkú ń gbénú àwọn èèyàn àtọmọ.
Tí ìjọba tó bá gba ìjọba ológun láàyè, a kò máa ń sọ pé àfẹ́jọba ológun ni. Tó bá gba ìjọba ológun láàyè, láàrin ọdún kan, àwọn tó ń ṣe rádaràda yẹn á jẹ́ ń tù, torí gbogbo tí wọ́n sọ pé gómìnà kan, president kan ò lè sign kinní kankan ṣe páyé èèyàn, àwọn yẹn tí wọ́n máa gbé lọ síwájú ilé ìyá àti bàbá ẹ̀ ni wọ́n máa ti gbàgbá kan síbẹ̀, wọ́n á ṣe tó.
Ológun pẹ̀lú wọn lè sign kinní kan, wọ́n protect political kinní wọn ni.
Ìjọba ológun àwọn yẹn dẹ̀rẹ̀, wọ́n máa sọ pé mùsùn ni wọ́n, góò ni wọ́n gbọ́, wọn ò gbọ́ kọ́ọ̀mù. Akọ̀sọ pé àfẹ́ àfẹ́ náà ni. Yẹbi ẹ̀ràn ẹ̀rí country kan tó kọ́ àwọn ọ̀dọ́ bíi 200 and kìíní kan tí gbogbo wọn sọ pé kò dá o, tó ní kọ́ pa gbogbo wọn dànù. Ìjẹ́ tún gbọ́ pé wọ́n tún dà wọ́n láàmú?
Wọ́n dáhùn gbogbo kíní yẹn nìkan wọ́n ń dáhùn ní comment pé kí lẹ̀ ń pity wọn fún? Tẹ́ bá mọ bí àwọn ọmọ ìṣe brutal tó tọ́ bá ń pààyàn.
Kí ni?
Ẹ ní pity.
Wọ́n ní wọ́n tiẹ̀ mọ́bìnrin kan, wọ́n ní wọ́n mú ọ tóyúntóyún báyìí, wọ́n bá sùn, wọ́n yọ gbogbo dáadáa tó ń ṣe ní àwọn people yìí láwọn ọmọ kéékèèké tẹ́ ẹ rí yìí. Ìgbà tí wọ́n rí ikú, tí wọ́n dájọ́ ikú fún wọn, ẹ̀rí tí wọ́n ń sunkún tó ń wẹkú mu, ṣé gbogbo wo máa pity wọn? Ìjọba ológun nìyẹn. Tíjọba ológun bá rule Nàìjíríà, ní Congo ló ti ṣẹlẹ̀ mọ́ Bùsọ́lá, God bless ma. Tíjọba ológun bá rule Nàìjíríà, akọ̀mọ́ pariwo ìjọba alágbádá o, nítorí pé ẹ̀gọ́ òní ń gbọ́ wọn gbọ́ kọ́ọ̀mù. Gbogbo àlá sọ pé ìjọba alágbádá òun náà gbágbádá wọ̀ sí tí Nàìjíríà ti bàjẹ́ tán. Tíjọba ológun bá rule láàrin pé à ń já fóònù gbà, à ń ṣe gbogbo ẹ̀yẹn, tó bá kọ́kọ́ bí àwọn bíi 300 gbọ̀ngbọ̀n, àwọn irú Evans ìjọ kìnìún àná, Clifford Orji tó yẹ kó ti yẹgi fún tipẹ́tipẹ́
tó
Àdàfún yín títí di sè rubbish náà ṣe. Ẹ wo Clifford Orji ní Èkó lábẹ́ bí ní abẹ́ kí tó mọ́ ń pa àwọn èèyàn, kí ló ṣe sí Evans? Àgbọn kankan mọ́, kí ló ṣe sí?
Ẹ lè ta kí lẹ̀ ń sọ nígbà tó dáwọn alágbára, àwọn èèyàn jàǹkànjàǹkànjàǹkàn ló supply.
Ìyẹn tí wọ́n á dùn yìí, ẹmu pásítọ̀ kan báyìí tó dáná sọ ọmọ ìjọ tó ní wọ́n kọ ẹrẹ́bẹ́ kinní kan kíngì àbí nǹkan, gbogbo case wọn àti ń gbọ́ irú ìtọ́pa tí ilé ẹjọ́ sọ pé Timothy pé òun ló yẹgi fún èyí ẹ̀yìn láti fẹ̀ yìí, kí ló ló jẹ́ ẹ̀yìn Adé, kí ló jẹ́ ẹ̀dẹ̀ rán mi létí Adédoyin náà, Abdulrahman, kí ọmọ ẹ̀gán wọn ti lọ wá Abdulrahim, wọn ti gbogbo wọn ti yẹgi fún gbogbo wọn.
Bó bá ìjọba ológun ni àwọn ti exercise ọmọ.
Evans is in school. Ṣé ẹ gbọ́? Wọ́n ní Evans is in school. School wo wèrè ẹ lọ? Ara kan tá à ń sọ nìyẹn. Reverend King, gbogbo wọn, kí ló wá káàkiri? Ká ní day one, ṣé ẹ mọ̀ pé jẹ́ Reverend ẹ̀ kí ló ń jẹ́ ìtò Evans tí wọn ò yẹgi fún, òun ló jẹ́ kí ó la ojú àwọn ọ̀dọ́ síbẹ̀ yìí pé kéèyàn máa jíyàn gbé pamọ́, pé wà lucrative, pé lucrative business ni. Ká ní wọ́n ti yẹgi fún first suspect.
Ó bẹ̀rẹ̀ láti ká jí ni pé ká fi gbowó.
Bẹ́ẹ̀ ni.
Ó débi pé ká jí ni pé ká máa pa ni, ká máa ta part.
Ẹ so ká ní ṣẹ̀dẹ̀ rí níjọba ológun, irú tó gbá part lára èèyàn, kọ́mọ kan sọ pé òun gbá ta ló rà á, àti babaláwo tó fẹ́ lọ bá aṣoògùn. Ẹ mọ̀ pé ìjọba amúnimóògùn ni, àti babaláwo tó lọ tó fẹ́ tó ní kó lọ mú yàn wá tó fẹ́ bá aṣoògùn, àti ìwọ tó lọ gbóògùn, àti ẹni tó bá ẹ mú yàn wá lórí tó lórí dating site, tó lọ bá ẹ mọ́mọge wá lórí dating site tẹ́ ẹ fi pa gbogbo pátápátá, ìjọba ológun wá kó wọn síwájú báyìí, wá púpùpùpù ìta sọ yóò ti tán.
Ẹni tó ṣèṣì fara gba san ọ́nà ẹ̀ o.
Ẹ kí gbogbogbogbogbò Gbogbo wa ti sit down. À ń já fóònù gbà tẹ́ máa lọ sí side Mọ́kọ́lá ń bàdàn báyìí, ẹ lè gbé fóònù dání, ẹ ló báyìí lè gbé fóònù dání láago 6 tí wọ́n mọ̀ yọ, tí wọ́n ti kó gbogbo wọn, gbogbo egungun wọn ti rọlẹ̀. Gbogbo àwọn ọ̀dọ́ yẹn, ẹ ti rí wọn ní warehouse, ilé ìṣáná, wọn ti lọ bẹ̀bí tó ti ń ṣe fine milk, tó ti ń ṣe gbogbo ẹ̀, wọ́n ti ń gbé sìmẹ́ǹtì, wọ́n á ti lọ máa ṣiṣẹ́ tó ti ń ṣèwé, tó ti ń ṣe bisikíìtì. Ẹ máa rí wọn bẹ̀, ẹ máa rí wọn nídìí tírélà, wọ́n máa bá yàn offload, wọ́n máa load, gbogbo wọn á ti lọ wá ṣẹ̀ṣẹ̀. Now they are lazy. Wọ́n ẹ̀lẹ́ fẹ́ pẹ̀lú lazy youth, lazy youth wà.
Àfi ká gbọ́ ọ̀nà burúkú, ọ̀nà burúkú, ọ̀nà burúkú yìí. Unfortunately, àwọn ìyá tí ò
Schooling inside prison, begging for second chance. Ọlọ́run ò ní jẹ́ orí.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kẹtàn, wọ́n tó bá dìgbà tó bẹ̀rẹ̀ sí ní kẹtàn sáré, wọ́n á máa ní kán ṣàánú àwọn. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ìgbà táwọn ọmọ yín rìn burúkú lẹ́sẹ̀, gbogbo ojú yín ló ṣe ẹ̀ kọ́ṣọ̀ wọn.
So
Ẹ̀ kọ́ṣọ̀ wọn, èyí tẹ́ bá kọ́ṣọ̀ tí ò gbọ́, ẹ̀kọ́ ọlọ́mọ kẹ́ lè dànù.
Gbogbo ṣe rí bí Nàìjíríà ṣe wà yìí, tí wọ́n bá ṣọ́ra, I'm telling you, tí wọ́n bá ṣọ́ra, kí ní ìwọ̀n ẹnìkan ṣé bàbá wa kan, ṣé godfather ló sọ pé Nàìjíríà ò lè dáa mọ́, pé àbí Nàìjíríà ṣe lọ, Nàìjíríà ò lè dáa mọ́. À ń pariwo pé ìjọba ológun ò dáa, ìjọba ológun ò dáa. Ṣáyé ìjọba ológun, ẹ̀rí tó ń gbé orí kiri báyìí, tó rí báyìí gbà náà, tí gbogbo ẹ̀rí báyìí. Rẹ̀mílẹ́kùn Adélẹ́yẹ, God bless you.
Ẹ tiẹ̀ wá mọ the funniest thing, ẹ mọ tó ń yà mí lẹ́nu, wọ́n máa ta odindi orí èèyàn ní ₦50,000.
Ṣé 50,000 ọdún yìí mà kéèyàn máa confess wípé òun bàbá máa yẹn slaughter ni, tó bá ti mú yàn wọ́n máa oló máa bá wọn dúnbọ̀ ẹ̀, 10,000 pa èèyàn kan ló ń pa, ló ń gbà.
Na one person.
Bẹ́ẹ̀, ₦10,000.
Ó ti gbé ṣù mi.
10,000, èló ₦10,000? Wọ́n ní kí ló fi ń ṣe? Ó máa ra oúnjẹ, á fún ìyàwó ẹ̀kọ́ oúnjẹ sílé kan ṣe bẹ̀.
I bet you, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ojú kékeré la fi ń wò ó.
Kọ́ máa tapá àtẹsẹ̀ àtorí, kọ́ máa ta ní 70,000 àtọyàn. Odidi èèyàn kò 100,000, odidi èèyàn. Tọ́nà ti kẹ̀yìn sí Sódòmù àti Gòmórà. Ṣé eléyìí ò ti ju Sódòmù àti Gòmórà lọ?
Wọ́n ti jù lọ báyìí. Ah, Ọlọ́run á ṣàánú wa wa, Ọlọ́run á máa dájú lórí ilé àtọ̀nà wa o.
Àmín o.
Ọlọ́run ṣe lè wù ká má sí bẹ́ẹ̀ tó tẹbí tará tapá ti tan wá wà ń bẹ̀.
Ah, ṣé láyé ẹ mo fẹ́ bèrè question kan. Ṣé ayé ológun wọ́n wàá sọ pé bọ̀bọ̀ AY tí wọ́n ló disappear ní hotel, ní Success Hotel nìbàdàn, ṣé ayé ológun lẹ́nìkan dá disappear lọ́tẹ́ẹ̀lì tí àwọn sójà ò ti ní máàṣì lọ sọ́tẹ́ẹ̀lì yẹn, tí wọ́n bá ti bọ́ńdú ẹni tó lọ́tẹ́ẹ̀lì jáde?
Funniest thing about that case. Ẹ mọ the funniest thing about that case. Ṣé mọ̀ pé until tí ìyàwó ẹ̀ gbé èèyàn dìde lọ síbẹ̀ tí wọn ò rí, tọ́láwọn ò rí, tí ẹ lọ report ní police station, ṣé mọ̀ pé àwọn hòtẹ́ẹ̀lì yóò dìde, wọn ò dìde?
Wọn ọlọ́gàá wọn ò sí, wọn ṣe ní ẹni sígbà báyá bá sílẹ̀kùn wọn afẹ́lòmí rẹ̀ sí, bóyá that particular room, bóyá ni wọ́n bóyá special room ní irú ti Adédoyin.
Ẹ̀ tó ti máa ń parí iṣẹ́.
Tó ti parí iṣẹ́, ó lè jẹ́ pé omi, ó lè jẹ́ omi, ó lè jẹ́ ọṣẹ. Àwọn èèyàn máa ń ṣèkà, ó lè jẹ́ towel. Wọ́n máa ń ṣe, wọ́n parí iṣẹ́ sínú àwọn tó yẹ kí wọ́n bá lọ sí hotel, fẹ́ lọ wẹ̀, máa mọ́ṣẹ́ láti lé your toiletries kò ń kẹ́ ẹ dání, towel, slippers tí wọ́n máa lò bẹ́ẹ̀ ló bí bá tẹsẹ̀ bó ń lọ nìyẹn.
Olórí kò síná. Olórí kò síná níjọ́ yẹn. Lódìdí hòtẹ́ẹ̀lì.
Ah.
Ní tí wọ́n pè lótẹ́ẹ̀lì tó jẹ́ pé tí ò bá sínú ìjọba, ṣaraṣara ní tí
Àti ẹ̀fẹ́ kó bá àwọn iléeṣẹ́ lọ́ba ọ̀rọ̀ ay ní ọmọ sẹ̀lẹ̀ tí wọ́n wá yẹn, jẹ́ kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bá wa wò bóyá wọ́n ní CCTV nígbà yẹn níbẹ̀, ká tiẹ̀ wo time tó jáde. Ṣùgbọ́n èmi mọ̀ wípé pẹ̀lú bó ṣe ń ṣàlàyé yìí, ìyẹ̀ fóònù wà nínú iná, ó ní ẹ̀wù ẹ̀, ó bẹ́ wù. Ṣé ẹ̀wù disappear ara kúrò nínú, ó disappear kúrò nínú ẹ̀wù ni, àbó fẹ́ lọ wẹ̀ ní bedroom tó lu ọṣẹ? Torí mo ṣà ń sọ fún yín, àbó lo kànkàn.
Nǹkan tó máa ṣẹlẹ̀.
Nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀, because some people yẹn, ìkà ni wọ́n o. I'm telling you.
Nǹkan tó ṣẹlẹ̀.
Kó lọ bá wa wò CCTV camera, bá sọ pé bọ̀bọ̀ yẹn jáde, wọ́n ló lọ ra nǹkan. Ṣó possible kéèyàn lọ ra nǹkan kó dẹ̀ má mú fóònù dání?
Kò ṣáà ní rí òun lọ ra nǹkan. Ṣáà case bọ̀bọ̀ yẹn tàbí ṣùgbọ́n òsì ń bẹ̀. Hòtẹ́ẹ̀ yẹn ló ní case láti dáhùn.
Wọ́n kú sì sọ because charity kankan bá ṣẹlẹ̀ nìbàdàn báyẹn, kádépò tiẹ̀ lọ ra nǹkan, bóyá mọ́tò gba ọ̀tá ẹ̀ àbí nǹkan kan ṣe, iléeṣẹ́ ọlọ́pàá wọn á ti get information pé ẹni wọn, àwọn ará àdúgbò wọn, irọ́ ládùúgbò, àwọn mọ́tò gba ẹnìkan lọ́dọ̀ yọ ọlọ́ọ̀lẹ́ o, mọ́tò gba ẹnìkan bí oníráìsì òkìní kan, wọ́n á tiẹ̀ ti lọ mọ́ṣúárì, àwọn ọlọ́pàá wọn á ti lè rí àwọn ọlọ́pàá sọ pé àwọn gbókù kan bì kan. Mi ò bí wọ́n ti gbọ́ nǹkan láti gbà yẹn.
Lẹ́yìn ọ̀mọ́ pé fabrication ni tó sọ pé òun lọ ra nǹkan yẹn.
Ah, ah.
Lọ ra nǹkan kan.
Wọ́n wá ní wọ́n wá tilẹ̀kùn, wọ́n wá gbé ládà. Àwọn arágán fún wọn, àbí lọ́ ṣe ń gbé ládà? Àbí láti ojú ládà yẹn, àbí wọ́n gba ládà yẹn wọnú ilé ni wọ́n ré bọ̀bọ̀ yẹn jáde tí wọ́n fi lo nǹkan tó fẹ́ lò? Àkú tí mọ̀.
Ọlọ́run kò ṣàánú.
Nàìjà.
Ọlọ́run á ṣàánú wa o.
Ó lè jẹ́ pé àti bọ̀bọ̀ yẹn fẹ́ sùn, ìgbà tí bọ̀bọ̀ yẹn ti bọ̀bọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló ń bá sọ̀rọ̀ tán níbi after 7 kọ́ tiẹ̀ bá wa ṣèwádìí ọ̀rẹ́ ẹ̀ náà. Ṣé kìí ṣe pé ọ̀rẹ́ ẹ̀ gbọ́ṣẹ́ fún, àbí iṣẹ́ kí ló wá ṣe nìbàdàn? Kí ni nǹkan tó jọ ń gbé fúnra wọn? Gbogbo ẹ̀ jẹ́ kọ́lọ́pàá lè ṣe investigation wá fún wa, but mo suspect tó tẹ̀ yẹn ṣá. Ẹ ṣé gan ma.
It is well. Ẹ kú ètò.
Yes ma. Gbẹ̀yìn tẹ́ mọ́ sùn lọ́tẹ́ẹ̀lì, ẹ ṣáà máa múra, ẹ máa ṣọ́ra yín dáadáa. Hòtẹ́ẹ̀lì ò ṣeé sùn mọ́ báyìí, Nàìjíríà ti laná o. Ee, Waheed Aditẹ̀bí, God bless you sir. Ṣé ẹ wà ẹ kọjọ́ mẹ́ta? Ọlámídé Ikulala, I saw you briefly ní orí TikTok, how are you? Ọdẹkùnlé Gbẹ̀ngà Ebenezer, mo rí yín. Nàìjíríà ti laná, ṣe bẹ́ẹ̀ ti rí? Ẹ̀yin Ìlọrin, ògo Ìlọrin, ẹ̀lẹ́ o. Ẹ̀yin ògo Ìlọrin, ẹ gbọ́, à ń gbọ́ fìrìfìrì alẹ́ ẹ̀jì ni o, alẹ́ ẹ̀jì ni o. Ẹ jẹ́ ẹ̀yin ògo Ìlọrin, ẹ bá wa ṣe ìwádìí nílọrin. Ẹ jọ̀ọ́, Ìlọrin yín, ẹ jẹ́ bá wa ṣèwádìí nílọrin. Ẹ gbọ́, wọn ní ìnà wọn lé, wọn sọ pé ọwọ́ ọ̀nà kíní. Ṣé ọwọ́ Hausa ló di ọwọ́ ìnàkí? Bọ́wọ́ ìnàkí ló kó sínú ike tó da ṣìnáàpù lé lórí. Ẹ ti gbàgbé nígbà tí wọ́n rí ẹ̀jẹ̀ tó ní ẹ̀jẹ̀ ta ni? Ó ní ẹ̀jẹ̀ ọmọ yẹn náà níṣẹ́. Ẹ̀jẹ̀ ìnàkí ló tún wà nínú ike. Ẹjẹ́ mọ̀ gbéra dáadáa jáde síta. Ẹ bá wa sọ fún ẹ̀yin ògo Ìlọrin pé kó máa mí pín lọ́kàn wọn. Àwọn tó gbogbo owó tó fẹ́ dàrú yẹn kò ṣeé dàrú o. Àwọn fámìlì ọmọ Ìyétúndé, wọ́n ní wọ́n sọ pọ́wọ́ ọ̀nà kì í. Nigeria, my beloved country. Nigeria, my beloved country. Working together is the key. Nigeria, my beloved country. Our future is you and me. I know a lot about my people. I know a lot because I care. I know a lot about my country. I know a lot because I care. I know a lot about my people. I know a lot because I care. Nigeria. Ah, Naija. Naija. Nigeria. Nigeria. Ẹ dákun, táwọn fi kíní ìṣe wa náà. Ẹjọ́, ta ló ń sà sí Nàìjíríà náà? Ta ni Nàìjíríà gangan ṣẹ̀ tó lóun ò ní dáríjì wá? Ta ni Nàìjíríà ṣẹ̀ tó sọ pé bí àìṣòdodo lòun fi máa fìyà jẹ wá? Ẹjọ́, ẹjọ́, ẹ má gbé yẹn wá o, kì í ṣọwọ́ ọ̀nà kí o. Wọ́n lóyìnbó Margaret Bùnmi ní òyìnbó ló ṣẹ̀ wá, òyìnbó ló ṣe wá báyìí. Because I don't understand gbogbo àwọn ọgbọ́n àrékérekè tá a fẹ́ máa gbé wọlé yìí. For real? Are you people kidding me? So slippers 13 tá a bá nu ilé ẹ̀, ṣe ìnàkí náà wọ slippers ni? Ẹ má gbé yẹn wá o, ọwọ́ ọ̀nà kíkọ́ o, ọwọ́ èèyàn ni o, ọwọ́ èèyàn ni. Ẹjọ́, iléeṣẹ́ ọlọ́pàá ṣàpàdé sọ pé gbogbo màkàrúrù, gbogbo àwọn ẹ sáré gbé lọ ilé ẹjọ́, ẹ sáré máa ṣe kinní kan, ẹ ń gba kinní, ẹ ń gba wájú, ẹ ń gbẹ̀yìn, á ti sọ fún yín. Suspect ni arákùnrin yẹn. Nígbà tí ilé ẹjọ́ bá fìdí ẹ̀ múlẹ̀ ládìí apànìyàn. A gbọ́ wípé ńgbà tó ń lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ kẹfà yẹn níjẹta, ọjọ́ kẹfà oṣù kẹta ọdún tá a wà yìí, afurasí ọ̀daràn wọn ló sọ wípé òun fẹ́ sọ̀rọ̀, Wípé àwọn tí wọ́n mú yẹn o, àwọn ọ̀rẹ́ òun, àwọn tó lọ mú mọ́ yẹn, pé wọn ò mọ nǹkan kan pa ẹ̀ o. Àwọn dẹ̀ sọ pé wọ́n máa gbé ẹjọ́ yẹn lọ sí high court, so pé kó lọ sọ ń bẹ̀, so pé wọ́n lè gba bail àwọn tó wà níbẹ̀ yẹn. Èmi tẹ̀ ń retí lọ́ọ̀yà tó fẹ́ sọ. Wàhálà, bí lọ́ọ̀yà bá sọ, ó yẹ kó lọ sọ lásán, ó yẹ kó lọ lẹ̀ lókùúta ni.